Hello, ẹ káàárọ̀. Ṣé dáadáa la jí? Báwo ni night wa? God bless you. Bàbá Tinubu, ẹ̀yin mo tún bá lọ́rọ̀ láàárọ̀ yìí. Nígbà wo lẹ fẹ́ kúrò lọ́fíìsì? Àwọn èèyàn ní ká bèrè lọ́wọ́ yín. Pé àsìkò tí ẹ máa fi kúrò lọ́fíìsì ó ti tó. Ó ti tó, wọ́n ti pariwo para díẹ̀ tí kò sí nǹkan tá a sọ tán. Kò sí nǹkan táwọn Nàìjíríà ò ṣe tán. Wọ́n bẹ̀ yín, wọ́n rọ̀ yín, wọ́n ṣépè, wọ́n súre, wọ́n ṣe gbogbo. Ẹni ńlá tó ti ní yín lẹ máa ṣe. Àwa náà fẹ́ ṣe tinú wa o. Ẹ kúrò lọ́fíìsì. Ṣé sọ wípé ilé tí kún ni ẹ kúrò lọ́fíìsì. Ẹ ní àpọ́nlé lára, ẹ kúrò lọ́fíìsì. Tó bá jẹ́ pé ẹ ní integrity ni, ẹ ní ẹ kọtí sí gbogbo nǹkan táwọn ọmọ Nàìjíríà àròyé tó ń ṣe, tó ń pariwo. Bàbá Tinubu, ẹ kúrò lọ́fíìsì, ó ti tó gẹ́. Ẹ kúrò lọ́fíìsì, ẹ jẹ́ káwọn tó máa ṣe dáadáa, jẹ́ kí wọ́n wọlé. Tẹ́ ẹ bá kúrò ní lẹ́rọ̀, ẹ máa kúrò lélẹ̀. Torí nígbà tí ìdájọ́ Ọlọ́run ti dé bá yín, ìgbà àsìkò tó Ọlọ́run máa dá yín lẹ́jọ́ ti dé. Tẹ́ ẹ bá tètè kó gáńgárá yín kúrò torí ṣe lẹ force ara yín dé bẹ̀. Ọlọ́run dẹ̀ máa force yín kúrò níbẹ̀ ni. Lágbára Kristi ọba ìyanu. Ọlọ́run máa force yín kúrò níbẹ̀ ni. Torí ẹ níyàn lára, Ọlọ́run dẹ̀ máa ní yín lára. Ebi ń pa wá, ebi ń pa everybody, ebi ò dẹ̀ ní pa wá kú. Torí Ọlọ́run tó ń pèsè fún ẹyẹ ojú ọ̀run, tó ń pèsè fún èèrà tó ń rìn nílẹ̀. Ká má tí sọ wípé àwọn ọmọ ẹ̀dá tóun nìkan dá fúnra rẹ̀ kò lè fi ebi pa wá. Ṣùgbọ́n ẹ̀yin tẹ̀yìn tẹ sọ pé ẹ jẹ tẹ̀yìn yó tẹ kó gbogbo ilé ayé wọ̀nyí. Ẹ̀yin lẹ máa jẹun, ẹ̀yin lẹ ní yó. Agbára Ọlọ́run Olódùmarè. Tẹ bá nífẹ̀ẹ́ ara yín, kẹ́ kúrò lọ́fíìsì lẹ́rọ̀, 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 because tipátipá lẹ fi wọ bẹ̀. Tẹ bá dẹ̀ fẹ́ kí Ọlọ́run fi tipátipá wọ yín kúrò, ló máa le o. Á le bá yín nílé, á le bá yín lọ́nà. Agbára Ọlọ́run ọba ìyanu. Tinubu, kúrò lọ́fíìsì. Wọ́n ti ní káwọn sójà wá gba ìjọba. Ó kàn ṣe orí kunkun. Á yà yín lẹ́nu táwọn sójà bá dé bá yín bẹ́ẹ̀. Á yà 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 yà. Ọ̀rọ̀ yín máa dàbí ó máa ju ti màálù tó gbẹ̀yìn ní dairy. Irú ẹ tẹ máa fi sá kọlọba kọlọba. Torí Ọlọ́run yóò fún yín ní ọkàn pé kí ẹ máa fà. Ó nígbà tí ẹ bá fà fà fà, tẹ máa fà já. Tí gbogbo tẹ máa fi regret gbogbo ayé yín. Bàbá Tinubu, ṣe kẹ́ kúrò lọ́fíìsì. Ẹ fi power lẹ̀ fún àwọn tó máa lò. Torí ẹ̀yin ò mọ power yẹn lò. Ẹ mọ power lò rárá, rárá, rárá. Tinubu, get out from that office. We don't want you anymore. We don't want you anymore. Ìyàwó yín ti sọ wípé owó yín lẹ̀ ń ná, owó yín lẹ̀ ń ná. Irú owó wo lẹ̀ ń, owó yín lẹ̀ ń ná? Ibo lẹ ti rí owó? Àṣé jìbìtì. Ọgbọ́n jìbìtì. Ẹ jẹ gbèsè, jẹ gbèsè, jẹ gbèsè, jẹ gbèsè. Ẹ fi Nàìjíríà lọ yáwó. Ẹ ti ta Nàìjíríà. Ẹ ti ta gbogbo àwọn nǹkan tó wà níbẹ̀. Ọlọ́run máa, ọ̀nà èrú tẹ fi kó gbogbo ọ̀rọ̀ yẹn jọ. Agbára Ọlọ́run, Ọlọ́run máa gbà padà lọ́wọ́ yín. Á gbà, á gbà lọ́wọ́ yín, á gbé fún àwọn aláìní. Agbára Ọlọ́run, lágbára ẹ̀jẹ̀ Jésù. Kí ló dé? Kí ló dé? Ẹ wo gbogbo àwọn èèyàn tó, àwọn ọmọ Ọlọ́run. Ẹ wo gbogbo wọn ṣe ń pariwo ń ta àwọn èèyàn. Ẹ́? Kí ni ìtumọ̀ tí ẹ̀ ń ṣe nínú lọ́fíìsì? Ẹ kàn lọ síbẹ̀ pé kí ẹ fi dá èèyàn lóró. Ara yín lẹ máa dá lóró. Ara yín lẹ máa dá lóró àti ìrandíran yín. Ara yín lẹ máa dá lóró. Kẹ́ kúrò lọ́fíìsì fún wa. Káwọn èèyàn tó máa ṣayé kan wá síbẹ̀. Ìbínú Ọlọ́run ti wà lórí yín tẹ́ ẹ bá mọ̀. Ẹ kúrò lọ́fíìsì. Torí tẹ fi ebi pa wá tó. Tí tẹ fi ìyà jẹ àwọn ọmọ ènìyàn tó ní Nàìjíríà. Kí ló dé? Wọ́n ní fuel subsidy. Fuel subsidy, ẹ jókòó lé lórí, ẹ lẹ́ẹ̀ni kúrò níbẹ̀. Ẹ̀yin lẹ, pé nǹkan tó bá wù yín lẹ lè ṣe. 2014 tí wọ́n sọ wípé ọ̀rọ̀ fuel subsidy, wọn kò ṣe fuel subsidy ní ìjọba tó wà bẹ́ẹ̀. Ìwọ yìí náà ló lọ síbẹ̀ tó ní láyé, tó kó àwọn tọ́ọ̀gì tó ní wọn ò gbọdọ̀ ṣe, wọn ò gbọdọ̀ ṣe, wọn ò gbọdọ̀ gbé. Pé kí wọ́n fi í lẹ̀ bó ṣe wà. Ṣé iye tá ń ra rice nígbà yẹn nìyẹn? Ìwọ ní kí wọ́n má ṣe olúkálùkù wọn, wọ́n tọwọ́ ọmọ wọn bá ṣọ. Nígbà tó wá dórí tí ẹ, wọ́n wá gbé fuel subsidy sórí. Èló là ń ra rice nígbà yẹn? Ṣé rice tí ẹ tó 700, ₦7,000? Àwọn kan ní 7,000, àwọn kan ní 650 ní báàgì. Mélòó là ń ra kìíní nígbà tenure tí yín? Èló là ń ra rice 80,000 now nígbà tí yín? Ṣé ìjọba lẹ̀ ń ṣe yẹn? Àbára kalẹ̀ ń ta ń bẹ̀ yẹn. Ìkà, Ìránṣẹ́ èṣù ni yín, a ṣẹ̀ṣẹ̀ mọ̀ pé ìránṣẹ́ èṣù. Ẹ kì í ṣe àgbàlagbà tó ń tolé, àgbàlagbà tó ń scatter nǹkan, òun ni yín. Tó ń scatter, tó ń da gbogbo ilé, tó da ilé rú, tó dọ̀nà rú. Awíwí ẹlẹ́ẹ̀ní gbọ́, asọsọsọ ẹlẹ́ẹ̀ní gbà. Tinubu, ẹ kúrò lọ́fíìsì káwọn tó máa ṣe Nàìjíríà, kọ́lọ́run dá àwọn tó máa rí sí ọ̀rọ̀ Nàìjíríà, táànú Ọlọ́run wà lójú ẹ̀, òun ló máa wà nípò yín. Ẹni tó bá ṣe nǹkan tẹ́nìkan ò ṣe rí, ojú á rí nǹkan tẹ́nìkan ò rí rí. Force tẹ fi wà ńbẹ̀ lọ́lọ́run máa fi force mú yín kúrò ńbẹ̀ lóní tipátipá. Tẹ́ ẹ bá change, tipátipá lẹ máa fi kúrò ńbẹ̀. Ẹ kàn dínú iyọ̀. Ṣé ẹ sọ wípé ẹ burú ni? Ṣé ẹ sọ wípé ẹ burú pé ẹ láàánú èèyàn? Ọlọ́run náà ò ní láàánú yín. Torí àti ṣe, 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 ṣe àti gbàdúrà àti ṣe gbogbo ẹ̀. Èpè ló kàn yín kù. Àdàbí tó bá pẹ́ ń ṣe rere, káwọn èèyàn tó máa ṣépè fún yín, òun nìkan náà ni. Èpè yẹn ò ní mọ́ yín. Lẹ́tí pé ẹ̀ ń ṣe bí ó di dandan, èpè yẹn máa mọ́ yín torí ibi lẹ̀ ń ṣe. Láti ìjọ́ tẹ ti wọ bẹ̀, ìjọ́ tẹ kọ́kọ́ wọ bẹ̀, ni ẹ ti bẹ̀rẹ̀ sí ní ní èèyàn lára. Ọlọ́run dẹ̀ máa ní yín lára. Kí ló dé? Kí ló dé? Ẹ̀yin lolórí thug, ẹ̀yin lolórí gbogbo ẹ̀. Kọ́ mú, ah ah. Kọ́ mú cocaine, ẹ̀yin ni number one, ẹ̀yin ni gbogbo ẹ̀, drug artist. Gbogbo ẹ̀yin náà ni. Bàbá Tinubu, kí ló dé? Ṣé Nàìjíríà ṣẹ̀ yín ni? Ṣé àwọn ọmọ èèyàn ṣẹ̀ yín? Kò tíì sí ìjọba tó dàbí ìjọba tí yín, ìjọba burúkú. Wọ́n ní ọba tó bá jẹ tí ìlú bá tòrò, orúkọ ò ní parẹ́ o. Èyí tó dẹ̀ wà ńbẹ̀ tí ìjọba, tí ìlú bàjẹ́, orúkọ ẹ máa wà ńbẹ̀ títí láéláé. Stage by stage, ẹ kúrò ńbẹ̀ kẹ́ jẹ́ káwọn aráyé ṣayé. Ẹ kúrò ńbẹ̀, gbogbo ayé ti sọ pé ẹ kúrò ńbẹ̀. Títí dé ìlú òyìnbó, gbogbo ayé pátápátá náà sọ pé kẹ́ kúrò ńbẹ̀. Àwọn aráàlú òyìnbó, gbogbo everybody, ẹ kàn ń fi tipátipá jókòó bẹ̀. Tipátipá náà lọ́lọ́run máa fi mú yín kúrò lágbára Ọlọ́run. Lágbára ọba yìí. Kí ló dé ẹ̀yin nìkan ṣáà ni, ẹ̀yin nìkan ṣáà ni? Gbogbo ìjọba tó wà ńbẹ̀, ẹ̀yin lẹ ń go against, ẹ lẹ ń go against. Ọlọ́run ti mú yín, ó ti dé, ó ti kàn yín náà. Wọ́n ti ń go against yín. Wọ́n ti ń go against yín. Ní nineteen àbí two, ní 2014 yẹn kọ́ ni. Tẹ fi lọ sọ pé Goodluck kò ṣe dáadáa, kíní kan ò ṣe dáadáa, tẹ̀mẹ̀dù ò ṣe dáadáa. Gbogbo wọn tẹ fi lọ sí Ọjọ́ta, ẹ̀yin kọ́ lẹ lead wọn. Ẹ̀yin thug burúkú yìí. Wọ́n ti ṣe tán, ó ṣe tán sí yín. Ẹ wá ní, I know you are suffering. I know what you people are passing through. Ṣèbí nǹkan tí ẹ̀ ń sọ ni ẹ kàn fi ìyẹn gé wa lége. Ẹ dè show, ẹ show concern. Àfi kó máa bàjẹ́ sí, kó máa bàjẹ́ sí. Tinubu, gbogbo àwọn tó wà lẹ́yìn yín ti padà. Gbogbo Yorùbá ti padà lẹ́yìn yín. Tinubu, Yorùbá ti padà lẹ́yìn yín. A ti padà lẹ́yìn yín o, because ẹ ní wá pa wá, kí wá sọ pé ká máa like yín. Láíláí kò sí ẹni tó nífẹ̀ẹ́ yín. Bẹ́ẹ̀ ṣe nífẹ̀ẹ́ wa, Ọlọ́run ò ní nífẹ̀ẹ́ yín. Kẹ́ kúrò lórí èdè. Kẹ́ kúrò ńbẹ̀. Kẹ́ jẹ́ ká ṣe tí, kẹ́ fi agbára lẹ̀. Leave the power alone. Kì í ṣe by force náà fi ń ṣe power. Leave the power alone. Bàbá Tinubu, gbogbo àwọn tó like yín pátápátá wọ́n ti fẹ̀yìn sí yín. Ẹ̀yin èèyàn wa, kí lẹ rí sí ọ̀rọ̀ yìí? Kẹ́yìn náà bá mi support nǹkan tí à ń sọ. Torí bàbá Tinubu ń wá ẹni tó máa pa, pa rẹ̀, ó lóun máa pa, ara ẹ̀ ló máa pa. Ẹ jọ̀ọ́ bá share, kẹ́ bá subscribe, kẹ́ dẹ̀ bá wa like. Ẹ ṣé gan tẹ́ fi ń tẹ́tí sí wa. God bless you. Ẹ ní dáràn, ebi ò ní pa wá o. In Jesus' name, amen.